Episode 1, scene 1, master shot, take one. Slated, call it, end.
Action.
Àṣírí rẹ̀ tún sórí wá sàánú èmi ìníṣẹ́ mi tí ń ṣe o. Sórí ẹnu ọ̀nà ọlọ́run òun ni ilé iṣẹ́ tọ̀dọ̀ mi.
Ká ní pé mi ò kọ́ lọ tá lásán pé kò sẹ́ni tó ń jẹ́ ọmọ yẹlẹ́pà. Ká ní pé mi ò lọ ní talent rárá ń kọ́, kí ni mo fẹ́ bọ́ lọ́rùn fàájì? Ká ní pé Olúwa kò sí nípa tèmi, kí ni bá máa sọ ní ìsinsìnyí? Àrùn wẹ́wẹ́ náà gọ́ ọ̀rọ̀ àwọn ẹ̀yà mi jọ lọ́ba mi rí ìsinsìnyí. Àrùn wẹ́rẹ́ lórí ìmọ̀ jẹ́ bọ̀ ẹ̀yà dáná wọn tó.
Jẹ́wọ́ fún mi, ta ló fẹ́ lóyún? Kí ni mo ti rẹ tó ń ṣe báyìí? Ẹ́ látàárọ̀, aṣọ mélòó mo ní kò fún ẹ? Aṣọ mélòó ni mo ní kò fọ̀?
Èmi kì í bẹ̀rù ibi.
Síkìsì ní sì yẹn ó lè ní ẹni náà máa fi sọ̀rọ̀.
I dey give them back to back. Ọ̀fọ̀rin mi pàrọ̀nù rẹ̀. For now, I dey jump back to back to. If you don't like me, gbọ̀nà lè rẹ̀ lọ. Mama tell me one day I go blow. Place where they talk say I no fit reach man go go. Ẹ wo àwọn àṣírí bá ní dàrú. Wọ́n panitọ́, wọ́n tún bá ní kẹ́dùn. Ilé ayé fúgbà díẹ̀ ní o. Ọmọ ara ẹ̀ ṣe. Kárí pé wọ́n gbàdúrà ní 1950. Kọ́lá sani mi sí 30 50. Àwọn yẹn lẹ́pà everywhere.
Ká ní pé mi ò kí ń ṣe vowel sound, màá ti máa ṣe mọ́nà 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 bí iná NEPA. Ká ní pé mi ò lọ́kọrin pẹ́rẹ́ ní ọ̀há. Broda, kí ni mo fẹ́ tà? Ká ní pé you no dey redeem iTunes, àbí you no dey sell your BTC. Ká ní pé you no dey do normal.